Ibùdó ìtàn lórí Yorùbá Tales TV.
Fún ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń wò wá rèé, lórí Ibùdó Ìtàn lẹ wà ní Yorùbá Tales TV. Ibùdó Ìtàn lẹ́ẹ̀ tí máa rí ìtàn ìdánilárayá lóríṣiríṣi wò àti àwọn ìtàn tí ń mú ìrántí ìgbà èwe yín padà. Ẹ sì tún jẹ ẹ̀bùn kékeré bí ẹ bá dáhùn àwọn ìbéèrè wa. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé a á kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àlọ́ àpamọ̀, ẹni tó bá sì gba àlọ́ wa dáadáa, á fún ní ẹ̀bùn kékeré kan. Àlọ́ o, àlọ́ o, arógbá aṣọ má balẹ̀ o, kí ni o? Ẹ jọ̀wọ́, ẹ bá wa fi ìdáhùn yín sínú comment section wa. Bí ẹ bá wà lórí ìjókòó, ẹ bá ń jókòó dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì wá nǹkan fìdílé, ẹ bá ń wá nǹkan fìdílé o. Èmi ń bọ̀ náà.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Babájídé. Ẹ máa wo Ibùdó Ìtàn lórí Yorùbá Tales TV.
Ibùdó ìtàn lórí Yorùbá Tales TV.
Ẹ káàbọ̀ padà. Ní báyìí, a lọ sí abala tó kàn lórí ètò wa níbi tá a ti máa kẹ́kọ̀ọ́. Ohun tá a gbé yẹ̀wò lónìí, òun là ń pè ní òwe Yorùbá. Mébí Yorùbá bọ̀, wọ́n ní òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la ó fi wá a. Ẹlẹ́ẹ̀kínní tá a sọ̀rọ̀ lé lórí lónìí, bí Yorùbá bá sọ wípé ọjọ́ a bá gùn kọ́ là á kànrun, ó túmọ̀ sí wípé ọjọ́ a bá bẹ̀rẹ̀ nǹkan kọ́ là á rídìí rẹ̀, tàbí ọjọ́ a bá bẹ̀rẹ̀ nǹkan kọ́ là á rí gbogbo àǹfààní tá à ń retí nídìí ẹ̀. Ẹ jẹ́ n fún wa ní àpẹẹrẹ. Bí òbí tó ránmọ lọ iléèwé kò lè máa retí pé ọjọ́ tóun bá ti ránmọ lọ iléèwé, ọjọ́ òun ni yóò bẹ̀rẹ̀ sí ní mówó wá fún òun nílé, yóò máa tọ́jú òun. Rárá, ó máa gba ìgbà àti àkókò kí ẹni náà tó máa rérè ohun tó ṣe. Ẹ jẹ́ n tún fún wa lápèjúwe bí ẹni tí ń ṣokòwò tó ní okòwò tirẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọjọ́ ó bá bẹ̀rẹ̀ okòwò kọ́ lèrè máa sáré yọjú o. Ó máa gba ìgbà àti àkókò kó tó bẹ̀rẹ̀ sí ní rérè nídìí nǹkan tó ń ṣe. Mo rò bó ń yé wa ṣá. Ẹlẹ́ẹ̀kejì tá a sọ̀rọ̀ lé lórí lónìí, òwe tó gbajúgbajà ni o. Òwe tí gbogbo wa sì mọ̀ dáadáa dáadáa ni. Wọ́n máa sọ wípé adìyẹ funfun kò mọra rẹ̀ lágbà. Bí wọ́n bá sọ wípé adìyẹ funfun kò mọra rẹ̀ lágbà, ó túmọ̀ sí wípé ẹni tí a fi sípò ọ̀wọ̀, ẹni tó yẹ kó wà nípò ọ̀wọ̀, ó sọra rẹ̀ di ẹni àrífín. Ẹ jẹ́ n fún wa ní àpẹẹrẹ. Ká sọ wípé bí àlùfáà ńlá kan wà nílùú tàbí àgbàlagbà kan wà tí a máa ń fọ̀rọ̀ lọ̀ bíjà bá ṣẹlẹ̀ nínú ìlú, tí máa ń parí ìjà láàrin aráàlú, kí irú ẹni bẹ́ẹ̀ kó má wá fira rẹ̀ sípò ọ̀wọ̀, kó máa tojú bọ gbogbo nǹkan tí ò yẹ kó tọjú bọ̀, kó máa yọjú sí gbogbo ọ̀rọ̀, kó má jókòó síbi tó yẹ kó wà kí wọ́n máa kọ́rọ̀ wá bá a. Irú ẹni bẹ́ẹ̀, a lè sọ fún pé adìyẹ funfun yín kò mọra rẹ̀ lágbà. Ẹlẹ́ẹ̀kẹta tá a sọ̀rọ̀ lé lórí lónìí, wọ́n ó máa sọ pé kò tó nǹkan ní ń sọ ní dahun. Kò tó nǹkan ní ń sọ ní dahun. Bí Yorùbá bá parú òwe yìí fún ènìyàn, ó túmọ̀ sí wípé ẹni náà ó jẹ́ ẹni tí máa ń sọ ọ́ ní gbogbo ìgbà pé kò sí lọ́wọ́ mi, kò sí lọ́wọ́ mi, nítorí kó má bàa fún ni. Irú ẹni bẹ́ẹ̀ á máa rò wípé bí n bá fún nínú 5,000 tó wà lọ́wọ́ mi, èló ni mo tiẹ̀ fẹ́ fún nínú ẹ̀? Èló ni mo fẹ́ fún? Ó ti kéré jù, ó ti kéré jù. Nípa ṣíṣe irú nǹkan báyìí, ẹni ọ̀hún ń sọra rẹ̀ dahun ni o, nítorí kò ní lè fúnni. Fífúnni sì jẹ́ ohun tó dára lọ́pọ̀lọpọ̀. Yorùbá bọ̀, wọ́n ní òkè báyìí ń lọ́wọ́ afúnni ń gbé. Ẹni bá fẹ́ fúnni ní nǹkan, òkè lọ́wọ́ rẹ̀ yóò wà. Ẹni tí bá fẹ́ gbà á yóò wà nísàlẹ̀. Nítorí náà, ẹ jẹ́ ká máa fúnni. Ẹ̀yin tèmi nílé, mo rò bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ lónìí. Bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́, ẹ̀yin lẹ dẹ̀ mọ̀ yún. Èmi ń bọ̀ náà o.
Ibùdó ìtàn lórí Yorùbá Tales TV.
Ẹ káàbọ̀ padà. Ní báyìí, a lọ sí abala tó kẹ́yìn lórí ètò wa tòní níbi tá a ti máa pa àlọ́ àpagbè. Àkọlé àlọ́ wa tòní ó dá lérí ọ̀kánjúà. Ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀jẹ́ kẹ́ ẹ gbọ́ mi. Ní ìgbà kan láéláé ní ìlú kan, ìjàpá àti ajá wọn ń ṣọ̀rẹ́. Ọ̀rẹ́ wọn yìí wọnú ara débi wípé kò sí ohunkóhun tí wọn kò mọ̀ nípa ara wọn.
Wọ́n máa ń rìn bí ìbejì ní lójoojúmọ́. Ibi ajá bá rìn sí, ibẹ̀ lẹ ti rí ìjàpá. Ní ọjọ́ kan, ìjàpá àti ajá ń rìn lọ lójú ọ̀nà. Ńgbà wọ́n ń lọ lọ́nà, wọ́n pàdé ìyá arúgbó kan tó ru igi ńlá kan sórí. Ajá ló kí ìyá arúgbó yìí, ó ní, "Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ìyá, mo kí yín o." Ìyá ọ̀hún sì dáhùn, ó sì wí pé, "Ó mà ṣeun ọmọ mi, ó dàgbà." Nígbà ìyá yìí rìn síwájú, ìjàpá kọjú sí ajá o, ó sì wí pé, "Ọ̀rẹ́ mi, ó sì jẹ́ ká ran ìyá arúgbó yìí lọ́wọ́, ká bá wọn gbẹ́rù wọn délé wọn." Ìjàpá sì kọ̀ jálẹ̀, ó sì wí pé, "Èmi ò bẹ́nikẹ́ni gbẹ́rù rẹ̀ délé." Ajá sì dáhùn, ó sì wí pé, "Mebí wọ́n ní ká máa bọ̀wọ̀ fágbà ni." Ìjàpá sì dáhùn, ó sì wí pé, "Èmi ò ráàyè fún gbogbo irú nǹkan báyìí o. Ẹní bá lẹrù ni kó gbẹ́rù rẹ̀. Bí ìwọ bá fẹ́ bá wọn gbé e, èmi yọ̀ǹda rẹ." Ajá sì fi ọ̀rẹ́ rẹ̀ ìjàpá sílẹ̀, ó sì súré bá ìyá arúgbó yìí lójú ọ̀nà. Ó wí pé, "Ìyá, ẹ jẹ́ n ràn yín lọ́wọ́, ẹ jẹ́ n bá yín gbé ẹrù yín yìí dé ilé yín." Inú ìyá arúgbó yìí sì dùn gidigidi, ó sì dúpẹ́ lọ́wọ́ ajá pé ó ṣeun. Ó gbé ẹrù ọwọ́ rẹ̀, ó gbé lé ajá lórí. Nígbà wọ́n délé ìyá yìí, ìyá náà sì wí pé, "Ó mà ṣeun ọmọ mi tó ràn mí lọ́wọ́ délé. Bó o ti ṣe mí lóore lónìí, èmi náà ó ṣe ọ́ lóore." Ìyá yìí sì wí fún ajá pé kí ajá tẹ̀lé òun wọlé o. Ajá sì tẹ̀lé ìyá yìí wọlé. Ńgbà wọ́n wọlé, ìyá náà sì wí pé, "Wẹnu ilẹ̀ kó wẹnu ọkọ́ o. Mebó rí ìlù mẹ́tẹ̀ẹ̀ta tí mo gbé sílẹ̀ yìí, èyí tó bá ti wù ọ́ nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí kó o gbé e. Ìgbàkíìgbà tí ebi bá ti ń pa ọ́, kó o lùlù yìí, oúnjẹ yóò jáde sí ọ." Ajá ní tirẹ̀ tí kìí ṣolójú kòkòrò ènìyàn, ó gbé èyí tó kéré jù nínú ìlù yìí, ó sì gbọ̀nà ilé rẹ̀ lọ. Ńgbà ajá délé, ó ti gbogbo ilẹ̀kùn mọ́rí, ó sì lu ìlù náà, oúnjẹ sì jáde sí i. Inú rẹ̀ dùn gidigidi. Fún bí àkókò díẹ̀ síwájú, ìyàn múlùú àwọn ìjàpá, ó mú ọmọdé, ó mú àgbàlagbà. Ṣùgbọ́n ajá nìkan ní ń sanra sí i tí kò mọ̀ lára. Ìjàpá sì rí i wípé, "Ah, ìyàn yìí pọ̀." Ó sì wo ọ̀rẹ́ rẹ̀, ó sì rí wípé àpá ìyà kankan ò sí lára rẹ̀. Nígbà náà ló rò ó sọ́kàn ara rẹ̀ pé, mebí ọ̀rẹ́ mi kúkú lajá, ń lọ bá ńlé. Ohun tí ajá ń ṣe tó fi ń sanra, tí ìyàn yìí tí kò mú ajá rárá, yóò ṣàlàyé gbogbo rẹ̀ fún mi. Ó sì kúrò ní ilé rẹ̀ o, ó gbọ̀nà ilé ajá lọ. Ńgbà ó délé ajá, ó béèrè àṣírí rẹ̀ lọ́wọ́ rẹ̀, nítorí pé wọ́n jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ tí kìí fi ohun kankan pamọ́ fúnra wọn. Ajá sì dáhùn, ó sì sọ fún ìjàpá gbogbo bí ó ti ṣẹlẹ̀. Ó sì wí fún un pé, "Ìyá arúgbó tí mo ràn lọ́wọ́ lọ́jọ́ kìíní àná ń ló ṣe mí lóore o, mo sì gbé ìlù tó kéré jù níbẹ̀." Ìjàpá sì dáhùn, ó sì wí pé, "Ó mọ̀gọ́ o, èmi ló wá dé tó wá jẹ́ èyí tó kéré jù nínú ìlù ló gbé, o ò lè gbé èyí tó tóbi jù ni?" Ajá sì dáhùn, ó sì wí pé, "Díẹ̀ tó nú nǹkan oní nǹkan ọ̀rẹ́ mi." Nígbà náà lajá lùlù náà tí oúnjẹ sì jáde sí ìjàpá àti ajá fúnra rẹ̀. Wọ́n jẹun, wọ́n yó bámúbámú. Níbẹ̀ ni ìjàpá ti bẹ̀rẹ̀ sí ní rò ó sọ́kàn ara rẹ̀ pé, "Ah, màá yára tètè lọ sí ilé ìyá yìí kí n lọ gbé ìlù tó tóbi jù ńbẹ̀ o. Bí n bá ti gbé e, eléyìí di okòwò ńlá fún mi nù. Ń kọ́lé nídìí eléyìí, ń ra mọ́tò, ń sì fẹ́yàwó gidi. Ah, èmi ò gbọdọ̀ má lọ o." Ìjàpá sì dá bí ọgbọ́n, ó wọlé bí olè lóru, ó sì gbé ìlù ńlá tó wà nínú ilé ìyá yìí, ó gbé e, ó dọ̀nà ilé rẹ̀. Ńgbà ó délé, ó tilẹ̀kùn mọ́rí, ó sì lu ìlù yìí. Ńgbà ó lùlù náà, ohun tí ìjàpá retí kọ́ ló bá o. Kọ́lọ́hun má jẹ́ ká ṣalábàápàdé ibi o. Àfi kùmọ̀láì lílù bí ìlù bàrà ni wọ́n lu ìjàpá o. Débi wípé ìjàpá kò tilẹ̀ rí ẹni tí ń lù ú, kò mọbi tí lílù ọ̀hún ti wá. Ó sì ké, ó kígbe kí lílù náà tó tán. Ìtàn yìí kọ́ wa pé kí a yé máa ṣọ̀kánjúà. Ó sì kọ́ wa pé kí a yé máa ṣe ojú kòkòrò. Ojú kòkòrò tí ìjàpá ṣe ń ló sún dé ibi tó dé òun. Ẹ jọ̀wọ́, ẹ bá wa fi ohun tí ẹ̀yin kọ́ nínú ìtàn yìí sínú comment section wa. Kí ẹ sì má gbàgbé láti sọ fún ọ̀rẹ́, ará, ẹbí àti ojúlùmọ̀ pé kí wọ́n máa wo Ibùdó Ìtàn lórí Yorùbá Tales TV. Èmi ń tiyín tòótọ́, Olúwabùsáyọ̀ ọmọ Òdúyọmí.
Èmi lọmọ Ìjẹ̀bú Igbó, ọmọ òkè àgbòbèje bèjé palí ẹ̀ ó pàtà. Èmi lọmọ òkúta gògògò lójúde ẹbínúkú tẹbínúkú kankan ò jẹ́ forí kàn án. Èmi lọmọ jàpárá kóbìbọsẹ̀ akórógbó bọjúgun. Èmi lọmọ bóòtú ọmọ ọ̀gáàjì. Èmi lọmọ amérò ọjà sógi bí ẹran. Bí Elédùwà tèmi bá fẹ́, àá tún máa ríra lọ́sẹ̀ tí ń bọ̀. Ire o.